Ṣé ẹ rí gbogbo èyí tẹ́ ẹ sọ wípé n tí First Lady wa sọ nípa àkàrà, bọ̀ọ̀lì àti àgbàdo, ẹ òótọ́ ọ̀rọ̀ ni. Àwọn ọmọ Nàìjíríà kàn take it personal ni. Ọlọ́run ó bí i. Kí ni mo sọ? Ọlọ́run ó bí gbogbo yín pátápátá. Àwa ò ní ṣépè fún yín o, àsì ní gbàdúrà o, ṣùgbọ́n ẹnu wa ò ní gbófo lórí ọ̀rọ̀ yín. Ẹ wá rí fáwa wa sàn ya wa wípé bọ̀ọ̀lì lẹ́lòmíì tà, àkàrà lẹ́lòmíì tà, bẹ́sikẹ́ lẹ́lòmíì tà, pancake lẹ́lòmíì tà. Kí ni qualification wọn? Mo béèrè lọ́wọ́ yín ni. Ṣebí nígbà tán ìyá yẹn tán dààmú dààmú títí títẹ́ ní ẹ oko igi lẹ́lòmíì, ẹlòmíì ń ṣẹ́gi tà ni. Ṣé bí owó ogi tí fi ń tọ́mọ rẹ pé kọ́mọ náà lè lálùyọ ni? A mọ̀ ṣe pé ń tọ́ wípé kó tún padà wá mọ̀ sàárù oko ogi tó ń rù ni. Mo béèrè lọ́wọ́ yín ni o. Àbí ẹni tẹ́ ẹ sọ wípé ẹ àkàrà náà ìyá kan náà tà tó fi rán ọmọ yunifásitì tó fi dé, ṣé bí ó ta àkàrà yẹn kó rán ọmọ ní school, ìgbádùn tóun ò lè jẹ wípé kí ọmọ kó bá a lè jẹ́ yes ma, yes sir tó ń ṣe fún àwọn tó ń ṣiṣẹ́ lókè, àwọn tó kàwé, kọ́mọ mọ́ bá a ṣerú ẹ, ṣebí ní fi ní ló fi rán ọmọ níléèwé. Ṣé tó bá mọ̀ wípé àkàrà náà ló mú padà wá end up sí, èló náà ń tẹ̀wà tí ò ní lè rà fún? Èlé náà ń ta àdògán tí ò ní lè rà? Mo bèèrè lọ́wọ́ yín ní o. Èló náà ń ta ìwàkà? Èló náà ń ta agbada tí ò ní lè rà fọ́mọ? Aláyé yín ti làbà. Só ti yé báyìí ní ìsìn, tí ẹ bá mọ tẹ́sán, ẹ mọ́ gbé ẹnu dákẹ́. Lóòótọ́, a mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa kò làkòságbé ní, wọ́n sì gbìyànjú agbára wọn láti rán a nílé ìwé. Ṣé wọ́n rán a nílé ìwé tán ká tún padà sí square one táwọn náà wà ní? Ṣebí káyé tí wọ́n fi lè upgrade ni? Ṣebí káyé tí wọ́n fi lè dáa ni? Tẹ́ ẹ wá ń jáde ní ìsìn tẹ́ ń defend irọ́, Ọlọ́run wàá ṣàánú yín. Sẹ́ni gbogbo ẹ̀yin tẹ́ ń defend ń tẹ́ ọmọ yín bá ti parí, ẹni kan lọ́mọ yan àgbàdo létí títì. Ẹ̀yin kọ́ ọmọ tí wọ́n wà lu òyìnbó, ọmọ yín wà lu òyìnbó tó jẹ́ wípé tán bá ti parí kọ́lẹ́ẹ̀jì gan, wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n ń lọ sí school. Ọmọ yín wà lu òyìnbó, ẹ̀ ń sọ wípé àmọ̀ràn gidi ni ìyá wa yẹn náà, irú lẹlòmíín tà, kinní kan lẹlòmíín tà, kinní kan lẹlòmíín tà. Advanced country tẹ́yìn wà, ẹ ti rọ́mọ kan tó graduate kó wá wò pé àkàrà ló ń fẹ́ mọ́ dín lẹ́gbẹ̀ẹ́ títì. Àlọ́ lọ́hùn ó bí ẹ̀yin abatẹnijẹ́ wọ̀n wọ̀nyí. Ọlọ́run ni ó bá ṣèdájọ́ yín, Ọlọ́run ni ó bá ṣèdájọ́ yín. Kálẹ̀ ẹ mọ bí nǹkan ṣe rí ni. Mo rí fídíò ìyá kan náà ṣe náà múra kankankankan, àwọn ọmọ ìsìn wọn ò fẹ́ bẹ̀rẹ̀ láti ibì kan. Ẹ báwọn ṣe wà yìí, àwọn lu oko. Kí ni qualification yín tẹ̀ fi oko bí so pé? Because àṣà àtìgbà tẹ̀yìn tún tiẹ̀ tó dáyé o, àwọn èèyàn wọn máa ń fi iṣẹ́ bí hàn ni. So ti yẹ yín báyìí ní ìsìn, kí ni qualification yín tẹ́ ẹ fi kọ́kọ́ ru bíríkì, tẹ́ ẹ kiri pure water, kẹ́ ẹ fi ṣe kinní kan, tẹ́ ẹ fi wálẹ̀ jánà sówó pure water tẹ́ ẹ tà ló mú yín jánà, sówó bíríkì tẹ́ ẹ ń gbà ló mú yín jánà? Ọlọ́mọ bí gbogbo yín. Ẹ wá ń kó owó wa, ẹ ń kó sápò, ẹ ń kó owó wa. Ọmọ tí wà lu òyìnbó, ah, a country whereby ẹni tí ṣiṣẹ́ ìjọba gan kò lè rọ́mọ nílùú òyìnbó, kó rọ́mọ yunifásitì nílùú òyìnbó tán tán ń jàgbà mú wá, tí gbogbo ọmọ wọn parí nílùú òyìnbó. Ọlọ́ọ̀ bí gbogbo yín, yóò bí, kò tún wá ní jẹ́yìn nìkan, ọmọ yín yóò bí ọ́n, ọmọ ọmọ yín yóò bí, ìrandéran yín lẹ́sàn-án gbèsè o. Ẹ̀yin aláyé bàjẹ́ gbogbo yìí. Alájìkẹ́rí iná o. Ẹ bá ń like, ẹ comment, ẹ share o. Ó dàbọ̀.